Gbogbo ẹ̀yà ayé, àṣírí Pásítọ̀ Tọ́pẹ́ ti tú o. Pásítọ̀ Tọ́pẹ́ tó jáde tó sọ wípé Àgbàlá Gabriel náà òun náà, àṣírí rẹ̀ ti tú o. Pásítọ̀ Tọ́pẹ́ yẹn lẹ́rí tó dọ̀bálẹ̀ yìí o. Ẹ wo, ẹ máa rí àwọn àṣírí fídíò yẹn tí máa play fún yín. Òun lẹ́rí tó dọ̀bálẹ̀ yìí o. Pásítọ̀ Tọ́pẹ́ yìí gangan, òun ló ṣe Àgbàlá Gabriel o. Òun ló bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́ o. Òun lẹ́ ń wò yẹn tó dọ̀bálẹ̀. Lẹ́yìn ìgbà táṣírí ẹ̀ tú ẹ́ ló dọ̀bálẹ̀ tó ń bẹ Àgbàlá Gabriel nígbà yẹn o. Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá lórí prógámù yìí, wàláì tàláì, irọ́ ni. Lórí prógámù yìí, àwọn ọ̀rọ̀ tó sọ lórí prógámù tó ṣe yìí, tó ṣe tí ẹnìyẹn gbé wọlé yẹn, wàláì tàláì, súnmọ́ bí lẹ́lẹ́sí lá ilá ilá wà, wàláì tàláì, yálà ìjà, irọ́ ni. Màá bí àwọn fídíò fún yín sí tó máa yà yín lẹ́nu pé ah, so olórí burúkú ni pásítọ̀ yìí. Gbogbo yín ẹ máa gbéṣẹ́ pè lẹ́kọ̀ọ̀kan pẹ̀lú àwọn irọ́ irọ́ burúkú tó pa. Gbogbo yín lẹ máa gbéṣẹ́ pè, wàláì, ẹ gbéṣẹ́ pè gidi. Ṣẹ́rí gbogbo nǹkan tó sọ níbi prógámù yìí.
Orúkọ mi ni Evangelist Tọ́pẹ́ Kọ́láwọlé.
Ìlú wo gan lẹ bẹ́ẹ̀ sí?
Èkó ni mo wà sà, ní Ìkòròdú.
Gbogbo ọ̀rọ̀ tó sọ níbi fídíò yìí, irọ́ ni o, irọ́ ni o. Ẹ wá gbọ́ bí kàn yín ṣe ṣẹlẹ̀ gangan. Ó yá, let's go there. Ẹ jẹ́ kọ́kọ́ play fídíò eléyìí fún yín náà, kẹ́kọ́ jẹ́ yẹn lọ́nà kẹ́ lè mọ̀ wípé ah, pásítọ̀ yẹn, ayé rẹ̀ ti bàjẹ́. Pásítọ̀ Tọ́pẹ́ yẹn, ayé rẹ̀ ti bàjẹ́. Ẹ kọ́ jẹ́ eléyìí lọ́nà. Ẹ lè gbé Àgbàlá Gabriel ṣubú, wàhálà yóò máa borí gbogbo ẹ̀yàn ọ̀tá ẹ̀ bí ìzìnlá àdàbí tí ò bá dàn yẹn nínú ló kù. Ó yá, ẹ kọ́kọ́ wo eléyìí náà.
Ó ní vision náà.
Ẹ kí lorúkọ ẹ? Fi wọ́n lẹ̀. Fi wọ́n lẹ̀.
Pásítọ̀ Tọ́pẹ́ lẹ́rí tó kúnlẹ̀ yẹn o. Òun ló kúnlẹ̀ tó fi tó káwọ́ sórí. Pásítọ̀ Tọ́pẹ́ tó jáde tó ń sọ pé Àgbàlá Gabriel ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwò, òun lẹ́rí tó kúnlẹ̀ yẹn. Òun ló wà láàárín ibẹ̀ tó kúnlẹ̀ yẹn o. Ẹ máa gbọ́.
Ẹ tún fẹ́ bọjà ọlọ́jà jẹ. Ẹ wo àdúgbò yẹn, nǹkan ẹ̀sọ́ lẹ́yìn yẹn rà, kò sí issue, kò sí issue rárá ládùúgbò wa pé kò bá ra lẹ̀ kẹ́ra lẹ̀ kò ní ra lẹ̀ 500 acre, kò sí wàhálà, kò sí issue. Ẹni ìdẹ́fẹ̀ ba ọjà ẹni yẹn jẹ́ tó ti náwó gidi. Wúmà yẹn kádọ́
Bàbá yẹn ṣì wà lọ́sibítù gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kẹtọ́ wá jọ yẹn.
Wọ́n sọ bàbá yẹn débi wípé.
Ìyẹn ló fi pè wọ́n, tó fi pè wọ́n, wọ́n fi rán àwọn méjì wá. Táwọn méjì yẹn ti wọ mọ́tò tán ti kúrò ńbẹ̀. Wọ́n ní Àgbàlá Gabriel pè wọ́n pé sáwọn ènìyàn ṣé wọn ò ṣe wọ́n lè ṣe ṣóyè yìí sìn. Àwa wà lórí ilẹ̀ wa ní pé ṣe wọ́n lè ṣe.
Where is Daniel?
Àṣà àwọn náà ń bẹ̀ sí call. Wọ́n sọ pé ẹ bá kúrò lórí àwọn ilẹ̀ yẹn, tó bá ṣe wọ́n máa pọ̀ ẹ, wọ́n máa ẹni tó tọ̀ wọ́n máa pa wọ́n sórí ilẹ̀ yẹn ni.
Ó yá, èèyàn ṣé mọ̀dí tó fi di ẹni tó kúnlẹ̀ yẹn? Ok, Pásítọ̀ Tọ́pẹ́ ẹ ó kó àwọn èèyàn lọ́nà èèyàn ní orí ilẹ̀ onílẹ̀. Ó ń threaten àwọn èèyàn, ó ń threaten wọn. Monsurat Adéoyè Salako, mo ti block ẹ o. Jẹ́ tiẹ̀ block ẹ pátápátá kó má rí mi wò mọ́. Ẹlòmíì ò ní làákàyè. Ọ̀tọ̀ nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ nǹkan tó máa rán ọ̀dẹ̀ mẹ́ẹ̀. Ìdí tó fi di ẹni tó kúnlẹ̀ sáàárín báyìí, òun ni pé nígbà tí ó lọ kó àwọn èèyàn lọ na èèyàn lórí ilẹ̀ onílẹ̀, wọ́n na ẹni yẹn dé level pé ẹni yẹn land sí hospital, ẹni tó lọ nà lórí ilẹ̀ onílẹ̀. Lẹ́yìn ìgbà tó lọ na ẹni yẹn, ó wá ń parọ́ mọ́ Àgbàlá Gabriel níbẹ̀ ní pé ẹ Àgbàlá Gabriel ẹ ó promise òun lówó ẹ pé owó oṣù kan kinní kan. Àṣé òun àtàgbàlá Gabriel wọn tiẹ̀ jọ sọ̀rọ̀ rárá, wọn ò jọ sọ̀rọ̀ rí, wọn ò jọ ní àdéhùn kankan. Níbi tábì tí màá ní ẹ̀dẹ̀ ṣe fún ó ń sọ ń bẹ̀ wípé kinní kan wọn ò fóun lówó kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ó yá, ẹ máa wò ó nìṣó.
Ìdí tó fi kúnlẹ̀ tẹ́figi lórí kúnlẹ̀ nìyẹn o.
Wọ́n máa ṣe kinní kan sórí ilẹ̀ yẹn ni, kò yẹ yín sìn.
Àwọn ẹni tó mú yìí, àwọn tó mú yìí, àwọn èèyàn ẹni tó nà lórí ilẹ̀ yẹn ni o. Wọ́n nu ẹnìyẹn dé level pé ọba tẹnìyẹn jẹ́ gidi. Wọ́n nu ẹnìyẹn serious. Àwọn èèyàn ẹni tí ó tó nà tẹnìyẹn ti láti hospital, ẹnìyẹn gọgọgọgọgọ ló wá mú ni wọ́n mú o, tó fi kúnlẹ̀ sáàrin wọn o.
Ẹ tẹ bá nídìí ìrànlọ́wọ́, ẹ máa lọ wọ́n nà wọ́n, ẹ máa béèrè àwọn tí ò tiẹ̀ ní kàn wọ́n ẹ̀.
Ẹ understand nǹkan tí wọ́n yìí ń ṣe lọ́jọ́ tí ìṣe yẹn sẹ́. Èpè burúkú ló ń ṣe pé tá a bá kúrò lórí ilẹ̀ yẹn, pé gbogbo àwọn táwọn àmì ẹ̀gbọ́n máa sì wá sórí ilẹ̀ yẹn ni.
Wọn ní sọ síbẹ̀ lórúkọ Jésù.
Yes na ṣẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ń dárúkọ èèyàn kan.
Ṣebí mi ní nọ́mbà ẹ̀, mi ṣáà mọ̀ rí mi rẹ̀ snap ẹ̀. Ìgbà tá a ṣẹ̀ wá wo message tó send ni mo ṣẹ̀ wá pick nọ́mbà yẹn, ni mo ṣẹ̀ wá wò pé ah, the same nǹkan tó sọ lórí fóònù ló fi send message.
Mo sọ fún Ìdùnnú bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ fún lówó, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, pé wọ́n ṣe báyìí, ó máa wà, ó máa fẹ́ wá gbowó yẹn. Ó wá débẹ̀ yẹn tán.
Ẹ mọ bá ṣe dọ́dọ̀ wa o.
Wọ́n máa fún wọn ní 50 50,000.
Lánàá.
That is pé ìyàwó ìyẹn tó náà máa san fún òun pé 100,000 wọ́n fẹ́ wá gbà yẹn, pé but ẹ̀yin máa fún òun ní owó 6 months, 50 50,000, 300,000.
Ojoojúkè, question mi ni pé níbo la ti jọ sọ̀rọ̀ pé pẹ̀lú fọ́ọ̀kan ní school?
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ má sọ̀rọ̀.
Ṣẹ́gbọ́n, Àgbàlá Gabriel ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé níbo la ti jọ sọ̀rọ̀ wípé kẹ máa ṣe Sunday school, pé màá máa fún yín lówó. Àgbàlá Gabriel ń béèrè lọ́wọ́ Pásítọ̀ Tọ́pẹ́, Pásítọ̀ Tọ́pẹ́ onírọ́, ó ní ibo la ti jọ sọ̀rọ̀. Ẹ máa gbọ́ níṣó.
Dáadáa.
Èmi àti ẹ̀yin òjò sọ, èmi àti pásọ Mákindé la jọ sọ̀rọ̀. Ó dẹ̀ gbé manual yẹn fún mi pé kí n máa fi kọ́ Sunday school.
Ó dẹ̀ lóun máa sanwó nígbà tó bá ní kẹ́ ẹ máa kọ́ sọ́lẹ̀ máa gba owó
Ó nígbà tí mo
Ẹ jẹ́ ń dá bíbá padà díẹ̀. Ó sọ ń bẹ̀ yẹn wípé ẹ máa gbọ́ o, ah, wáyé tí pásítọ̀ yìí dẹ̀ wá parọ́ ẹ́, ó dẹ̀ pé rẹ̀ ní pásítọ̀, ó dẹ̀ wá parọ́ tó tó báyìí wọ́n yàn. Ṣé ti rí nǹkan báyìí? Ó sọ ń bẹ̀ yẹn wípé ó lóun àti Pásítọ̀ Gabriel jọ sọ̀rọ̀, wípé òun àti Pásítọ̀ Mákindé làwọn jọ sọ̀rọ̀. Wáyé tó wá débi fídíò tó lọ ṣe pẹ̀lú ẹni yẹn tó wá ń parọ́.
Ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, pé wọ́n ṣe báyìí, ó máa wà, ó máa fẹ́ wá gbowó yẹn. Ó wá débẹ̀ yẹn tán.
Ẹ mọ bá ṣe dọ́dọ̀ wa o.
Wọ́n máa fún wọn ní 50 50,000.
Lánàá.
That is pé ìyàwó ìyẹn tó náà máa san fún òun pé 100,000 wọ́n fẹ́ wá gbà yẹn, pé but ẹ̀yin máa fún òun ní owó 6 months, 50 50,000, 300,000.
Ojoojúkè, question mi ni pé níbo la ti jọ sọ̀rọ̀ pé pẹ̀lú fọ́ọ̀kan ní school?
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ má sọ̀rọ̀ sókè.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Èmi àti ẹ̀yin òjò sọ̀rọ̀, èmi àti pásọ Mákindé la jọ sọ̀rọ̀. Ó dẹ̀ gbé manual yẹn fún mi pé kí n máa fi kọ́ Sunday school.
Ó dẹ̀ lóun máa sanwó nígbà tó bá ní kẹ́ ẹ máa kọ́ sọ́lẹ̀ máa gba owó
Ó nígbà tí mo ti bá gbàlá sọ̀rọ̀ níjọ́ tó
Sẹ́yìn bá gbàlà sọ̀rọ̀ ni ságbàlá fún yín, ah, ṣé ẹ lè provide ọ̀rọ̀ kan báyìí sọ?
Ẹ bá mi sọ̀rọ̀ lẹ bá wọn sọ. Pé ẹ máa gbowó oṣù.
Ẹ mọ̀ kan tí màá yín ṣe Ó kọ́kọ́ pè.
Ọ̀rọ̀ wa ni. Pé ẹ ní ìdàtí Ẹ ní ìdàtí, ẹ ní ìdìrànlọ́wọ́ èèyàn.
Ó lè lò ní plot.
Ẹ máa gbọ́ tó ń sọ. Ó ní o bá mi sọ̀rọ̀. Fine, ká ló jẹ bá mi sọ̀rọ̀, èrò pọ̀ tó bá mi sọ̀rọ̀. Ká ló bá mi sọ̀rọ̀ pé o need assistance. Tí o bá àjọ sọ̀rọ̀ owó oṣù lórí Sunday school. Ìbẹ́ ní wọ́n gbéṣẹ́ fún yín pé wọ́n fún yín lówó ni. Sọ wíkẹ̀ tó o bá ro ìsìn òórùn òórùn àpáàdé àti ìjọba ọ̀run.
Ó yẹ ká sọ
No, just leave him.
Lánàá ní nǹkan bíi by this time náà, wọ́n pè mí lánàá pé ṣé mo mọ ẹni tó ń jẹ́ Ìdùnnú? Mo ní mo mọ̀ dáadáa. Wọ́n ní Ìdùnnú ní káwọn pè mí pé tó bá jẹ́ pé àwọn mọ̀ mí lóòótọ́, káwọn pè mí. Ìyẹn ní by this time náà wọ́n wá pè mí lánàá yẹn. Mo wá ní ṣé kò sí? Wọ́n ní Ìdùnnú ní káwọn pè mí, àkí ń pè àwọn. Mo wá pè wọ́n lánàá. Wọ́n wá ní ṣé mo mọ̀ èèyàn báyìí báyìí? Mo ní à, mo ní mo mọ̀ wọ́n. Ní báwo ni mo ṣe mọ̀ wọ́n? Mo ní mi mọ̀ wọ́n tẹ́lẹ̀ o. Mo ní bọ̀ wọ́n wá sí àgbàlá níjọ́ ìgbà sọjí yẹn. Mo náà kàn wá pé wọ́n ní ẹ̀mí. Táwọn ti ṣe làwọn ṣe wá sí.
Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kẹ́ gbọ́ bíbáyìí dáadáa. Ìdí tí pásítọ̀ yẹn ṣe wá, pásítọ̀ yẹn, Àgbàlá Gabriel ò mọ̀ rí, Àgbàlá Gabriel ò mọ̀ rí rárá. Ó wá sí ìsọjí Àgbàlá Gabriel.
Bluetooth mode.
Ó wá síbẹ̀ ni. Bó dé ṣe wá sí ìsọjí Àgbàlá Gabriel, ẹ̀gbọ́n kan tó sọ, ó ní ìdí tó
Low battery, please charge.
Òun ni pé ẹ̀mí òun ló darí òun wá pé kóun wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun Ní church Àgbàlá Gabriel pé àwọn kan tóun ti ṣe tí ò da, kóun wá jẹ́wọ́ ẹ̀ ní church Àgbàlá Gabriel. Nǹkan tó gbé dé church Àgbàlá Gabriel nìyẹn o. Wọn àti Àgbàlá Gabriel, wọn ò dẹ̀ jọ sọ anything nípa Sunday school àbí ọ̀rọ̀ owó oṣù, wọn ò jọ sọ anything. Ṣe ti rọ́rọ̀ yẹn? Allahu Akbar.
Yẹn wọ́n ní báwo náà ṣe wá dé church wa. Mo ní mi mọ́ bọ́n ṣe débẹ̀ o. Mo ní bọ̀ wọ́n ní Pásítọ̀ Mákindé ló fáwọn ní ìwé káwọn máa ṣe Sunday school. Woman yẹn wá ló fẹ́ fún wọn ní 100,000 pé bọ̀ kí n sọ fún wọn.
Kó lọ àtẹ́nì sí wọn, kò sẹ́ni bọ́dì pẹ̀lú mọ́mí bẹ́ẹ̀ náà. Tani àti tani àti tani ọ̀dà kílẹ̀ ṣe báyìí fún náà? Ẹ̀yà méjì lọ fún ẹ̀dá lórí fún àtẹ́jù bẹ́ẹ̀.
Ó dáwọn màá bí wọn sí.
Ó yá, ó yá, ó yá, go.
Ṣe ti rí? Ó yá, ẹ wá wo ibi tí pásítọ̀ yẹn, Pásítọ̀ Tọ́pẹ́ yìí, ẹ wá wo ibi tó ti ń bẹ̀bẹ̀ o. Ó dọ̀bálẹ̀ tó ń bẹ Àgbàlá Gabriel gidi sámú, nítorí pé kí ni? Ó parọ́ mọ́ Àgbàlá Gabriel, ó bà lórúkọ jẹ́, ó tún wá lọ́nu èèyàn lórí ilẹ̀ onílẹ̀. Ẹ wá wo bó ṣe dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀.
Pásítọ̀ Tọ́pẹ́ ti bí Àgbàlá, wọ́n ti dọ̀bálẹ̀ o. Àgbàlá ní ti bẹ̀ wọ́n. Pásítọ̀ Tọ́pẹ́ ti bẹ̀bẹ̀, wọ́n ti dọ̀bálẹ̀.
Ẹni tó ń sọ pé wọ́n ṣe àwa ń bàdàn báyìí.
Ìbàdàn la wà lálẹ́ yìí o. Láti àárọ̀ mo wà lẹ́pẹ́, láti Ẹ̀pẹ́ mo wà ń bàdàn. Ìbàdàn mo wà yìí o. Gbogbo ẹ̀yin ìjọ ẹníyà ìjọ yín, ẹlọ́mọdé wọn fi wàhálà pa. Mo wà nìbàdàn lọ́dọ̀ Àgbàlá o. Pásítọ̀ Tọ́pẹ́ ti dọ̀bálẹ̀ àti bí Àgbàlá. Pásítọ̀ Tọ́pẹ́ ní táwọn fẹ́ jẹ làwọn.
Ṣáṣìírí gẹ́gẹ́ bí inú mímọ́ tí Àgbàlá Gabriel ní. Imagine, Àgbàlá Gabriel sọ pé kó dìde, kó dìde, kó dìde. Ìgbà tí ó dìde, Àgbàlá Gabriel náà wá bẹ̀rẹ̀, ó wá kúnlẹ̀ tì. Nígbà tó máa sọ̀rọ̀, ó ní nǹkan tóun máa jẹ lòun wá wá. Ha! Ó dé, ó wá ìwọ Pásítọ̀ Tọ́pẹ́ yìí, ó wá jáde nísìnyí, ó wá ń parọ́ mọ́ Àgbàlá Gabriel. Ha! Ṣòro pé àṣírí òní tú ni? Ṣòro pé fídíò yóò ní hàn ni?
Ń wá gbogbo ẹ̀yin ìjọ, Pásítọ̀ Tọ́pẹ́ ti bẹ̀bẹ̀, ẹ bá mi forí jìn o. Wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti wá sọ́dọ̀ Àgbàlá. Àgbàlá láwọn forí jìn wọ́n. So ẹ̀yin ìjọ náà forí jìn wọ́n.
Náà ẹ sọ̀rọ̀ sókè. Kí lẹ́ni kàn ṣe?
Ẹ gbórí sókè.
Ẹ
Wọ́n ní kágbàlá dáríjà wọn o.
Ẹ gbà pé gbogbo nǹkan tẹ sọ irọ́ lẹ pa. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pé gbogbo nǹkan tẹ ṣe tẹ sọ mágbàlá irọ́ lẹ fi pa?
Ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, fọlọ́ bẹ̀ yẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Kí lẹ̀ ń fẹ́ lọ́wọ́ Àgbàlá?
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Ṣe Pásítọ̀ Tọ́pẹ́ ló ń bẹ̀bẹ̀ yẹn àwọn ẹyẹ yàn? Pásítọ̀ Tọ́pẹ́ ló ń bẹ̀bẹ̀ yìí o. Pásítọ̀ Tọ́pẹ́ tẹ rí tó jáde bíbá yìí, tó jáde ń bí tó ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, òun lẹ rí tó ń bẹ̀bẹ̀ yẹn o. Pásítọ̀ Tọ́pẹ́ yìí, Pásítọ̀ Tọ́pẹ́ yìí tí ẹni yìí interview tẹ́ni yìí gbé jáde, òun lẹ rí tó dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ yẹn o. Nígbà tó àṣé gbogbo nǹkan tó sọ pátá lórí prógámù yìí, irọ́ ni o. Àṣírí ẹ̀ ló ń tú yẹn pẹ̀lú fídíò yẹn o. Ṣe rí pé mi ò sọ̀rọ̀ lásán? Mo tún ṣe rí pé mo mú evidence wá. Wọ́n tó bá fẹ́ wá tákù mi pẹ̀lú evidence yìí, ó yá, jáde máa bọ̀, jáde máa bọ̀. Lọ́ fẹ́ tákù mi lórí evidence yìí, jáde máa bọ̀, jáde máa bọ̀. Ẹ máa wo fídíò yẹn nìṣó. Fídíò yẹn pọ̀ náà, ó pọ̀. Ẹ máa wo nìṣó. Ẹ tún tún wò dáadáa, ẹ tún tún wò. Ẹ jẹ́ ẹ má jẹ́ kí n distract ẹ.
Ti bẹ̀ wọ́n. Pásítọ̀ Tọ́pẹ́ ti bẹ̀bẹ̀, wọ́n ti dọ̀bálẹ̀.
Ẹni tó ń sọ pé wọ́n ṣẹ̀wọ̀n àwa ń bàdàn báyìí.
Ìbàdàn la wà lálẹ́ yìí o. Láti àárọ̀ mo wà lẹ́pẹ́, láti Ẹ̀pẹ́ mo wà ń bàdàn. Ìbàdàn mo wà yìí o. Gbogbo ẹ̀yin ìjọ ẹníyà ìjọ yín, ẹlọ́mọdé wọn fi.
Pásítọ̀ Tọ́pẹ́ ti dọ̀bálẹ̀ àti di àgbàlá. Pásítọ̀ Tọ́pẹ́ ní táwọn
Bluetooth mode.
Ẹ bá mi forí jì o. Wọ́n
Low battery, please charge.
jì wọ́n. So ẹ̀yin ìjọ náà forí jì wọ́n.
Náà ẹ sọ̀rọ̀ sókè. Kí lẹ́ni wọ́n ṣe? Kí lẹ́ni wọ́n ṣe?
Ẹ gbórí sókè.
Ẹ
Wọ́n ní kágbàlá dáríjì àwọn o.
Ẹ gbà pé gbogbo nǹkan tẹ sọ irọ́ lẹ pa. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pé gbogbo nǹkan tẹ ṣe tẹ sọ mágbàlá irọ́ lẹ fi pa?
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi kọ́ náà bẹ̀ yẹ dáríjì mi ẹ Jọ̀ọ́, ẹ dáríjì mi.
Kí lẹ̀ ń fẹ́ lọ́wọ́ Àgbàlá? Ẹ kí ni nǹkan tẹ ń fẹ́ lọ́wọ́ Àgbàlá?
Ẹ sọ nǹkan tẹ fẹ́, ẹ sọ̀rọ̀ lọ́wọ́ tẹ fẹ́.
Ìrànlọ́wọ́ ni mo nídìí lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi sà, fọ́ náà bẹ̀ yẹ jọ̀ọ́.
Wọ́n ní ràn lọ́wọ́ làwọn nídìí lọ́wọ́ Àgbàlá. Pásítọ̀ Tọ́pẹ́, wọ́n ní ràn lọ́wọ́ làwọn nídìí lọ́dọ̀ Àgbàlá.
Ẹ fẹ́ yẹ̀yẹ́ yín, ẹ mẹ́ta iṣẹ́ ìrànjẹ́ jẹ́. Ẹ gbọ́ pé ìbàjẹ́ ọjọ́ kan kò jọ lógún ọdún. Wọn kò sẹ́ni tó fọwọ́ kàn wọ́n o.
Wọn dẹ̀ níbi tó ń sùn. Wọn níbi tó ń sùn. Ìyẹn lèmi tiẹ̀ rò pé wọ́n bá wá sọ́dọ̀ Àgbàlá.
Also, ìkànnì ṣe táìtù. You need to have that charisma. Charisma kọ́ characteristics, the behaviour, gbogbo tó ń dìrọ̀ mọ́ ìránṣẹ́ Ọlọ́run. It's not just pastor, pastor. It's not life. It's not preaching on the altar. Tí bàbá wù wẹ́ tó wà ní ayé.
Kí ló ṣe é kẹ̀?
Gbogbo ẹ̀yin ìjọ, ẹ dárí jì Pásítọ̀ Tọ́pẹ́ o.
Wàhálà torí pé gbogbo ibi wọn fọwọ́ kàn wọn ṣe anything.
Wọ́n ti bẹ̀bẹ̀.
Wọ́n ẹ̀ wá ń sọ pé ẹ ó bá bàbá yẹn wọ́n ní kó máa bọ̀. Bàbá yẹn máa jẹ́ ẹ̀dẹ̀ ní ó tún ní kọ́.
Bàbá yẹn wà ní hospital.
Bàbá yẹn ti ṣiṣẹ́ Bàbá yẹn ti gba ìpè bàbá yẹn.
Padà wọ́n ní òun ṣe yóò ń yà ní.
Ẹ wọ́n níwà bàbá yẹn náà ò dáa náà ṣe rò sí i. Tó ó dáa kéèyàn náà máa ṣe dáadáa ládùúgbò tó bá wà. Wọ́n níwà bàbá yẹn ò dáa ni.
Ẹ dìde, ẹ dìde. Ó yá, wọn ní kẹ́ dìde.
Wọ́n ní ẹ dìde, Ọ̀nkú Tọ́pẹ́.
Àwa la jọ wá láti ìjẹ̀bú.
Ṣẹ́tìrì o. Ẹ̀yin ayé, ṣẹ́tìrì àṣírí Pásítọ̀ Tọ́pẹ́? Ṣẹ́tìrì àṣírí Pásítọ̀ Tọ́pẹ́ báyìí? Ṣẹ́rí pàṣírí Pásítọ̀ Tọ́pẹ́ ti tú? Ó wá sọ statement kan. Ó ní wọ́n invite òun lọ sí hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì yẹn wọ́n mutí èèyàn. Ẹ wá wo ibi tí Pásítọ̀ Tọ́pẹ́ ń pè ní hòtẹ́ẹ̀lì. Ẹ jọ̀ọ́, ṣé hòtẹ́ẹ̀lì níbí báyìí? Ẹ jọ̀ọ́, wèrè yìí, wèrè pásítọ̀ yìí, ó lọ bẹ̀bẹ̀ náà ni o, ó lọ bẹ̀bẹ̀ ni o. Ẹ wo, ṣé hòtẹ́ẹ̀lì níbí? Ẹ gbọ́, ẹ wo, ṣé hòtẹ́ẹ̀lì níbí báyìí?
Ó wà lójú iṣẹ́, ta ló ń pè mí?
Hòtẹ́ẹ̀lì lè ẹ̀yẹ̀ yàn. Pásítọ̀ Tọ́pẹ́ ló kú lẹ́yìn o.
Àgbàlá lòun dáríjì yín tinútinú tọkàntọkàn. Gbogbo ìjọ náà dẹ̀ ti láwọn dáríjì yín. Ẹ bá mi dáríjì Pásítọ̀ Tọ́pẹ́, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ mọ̀jà gbọ́rọ̀ ẹ̀yìn mọ́ pé bóyá ẹ̀dì wọn nú o. Wájú Àgbàlá Gabriel ẹ wà yìí. Gbogbo wa là ń gbàdúrà kárí ìyọ́nú Ọlọ́run. Wọ́n ní ẹ dìde sà.
Ẹ̀yin èèyàn, ṣé bíbá ìjọ tó jọ hòtẹ́ẹ̀? Ṣé bíbá ẹ ṣó jọ hòtẹ́ẹ̀ báyìí? Ṣé bíbá ìjọ hòtẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, ah, Ọlọ́run, ẹ jẹ́ àwọn Àgbàlá Gabriel jẹ́ ń bí nsìn. Hòtẹ́ẹ̀lì wo ló wà ń bí báyìí? Ọtí wo ló wà ń bẹ̀ tẹ́rí?
Àgbàlá lòun dáríjì yín tinútinú tọkàntọkàn. Gbogbo ìjọ náà dẹ̀ ti láwọn dáríjì yín. Ẹ bá mi dáríjì Pásítọ̀ Tọ́pẹ́, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ mọ̀jà gbọ́rọ̀ ẹ̀yìn mọ́ pé bóyá ẹ̀dì wọn nú o. Wájú Àgbàlá Gabriel ẹ wà yìí. Gbogbo wa là ń gbàdúrà kárí ìyọ́nú Ọlọ́run.
Wọ́n ní ẹ dìde sà.
Ẹ̀yin èèyàn, ṣé bíbá ìjọ hòtẹ́ẹ̀? Ẹ má bínú, ìbéèrè ni o. Ṣó jọ hòtẹ́ẹ̀? Ṣé bí jọ hòtẹ́ẹ̀lì? Olórí burúkú Pásítọ̀ Tọ́pẹ́ yìí dẹ̀ sọ wípé hòtẹ́ẹ̀ ni wọ́n ní kóun wá. Ẹ tún máa wo, ṣé bí jọ hòtẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ wò, ṣé bíbá ìjọ hòtẹ́ẹ̀?
Ẹ sì dira yín mú títí títí di òní.
Ẹ tún wo bíbá yìí.
Mo gbàdúrà.
Lórúkọ Jésù.
Mo gbàdúrà, ẹ ò ní fi àìsàn mọ́lẹ̀. Mo gbàdúrà, ẹ̀rí yóò mọ tẹnu yín jáde lójoojúmọ́. Lẹ́yìn mọ̀ bí. So tẹ bá wò pé wáyé tí Àgbàlá Gabriel ṣe wà nígbò, ìpinnu Ọlọ́run, kì í ṣe church Àgbàlá Gabriel nìkan. Ẹ rí àwọn churches náà, ẹ já fi Redeem ṣàkàwé, ẹ rí báwọn náà ní branches all over everywhere. Àgbàlá Gabriel náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìwà ṣe bí tẹ́ bá ti rí Redeem, ibẹ̀ kọ́ lẹ́ti rí Bàbá Adébóyè o, àbí ẹgbẹ́ lẹ́yìn rí ẹgbẹ́ lẹ́yìn tí Redeem wà, ẹ̀rí Bàbá Adébóyè ń bẹ̀rẹ̀ láti gbọ́n ti dálẹ̀, ẹ̀rí wọn bẹ̀rẹ̀. Kí nìdí kíní yẹn ti fẹjú mọ́ ọ lọ́wọ́? Mélòó ló fẹ́ lọ́nu gbogbo ẹ̀? Wọ́n wá lè sọ pé òkè afẹ́ṣe kùsẹ́ẹ̀dì lẹ́kọ̀ọ́, kí gbogbo branches tó wà lẹ́kọ̀ọ́ pátá wọ́n pàdé ní kùsẹ́ẹ̀dì yẹn, tẹ́rù á lọ bí omi. So inú Ọlọ́run dùn pé ó gbéṣẹ́ rán wa dẹ̀ iṣẹ́ yẹn, pé ìsọjí yẹn ò tiẹ̀ lọ lásán. And I want to thank God for you people pé èyí náà sọra yín di pé àwa ńlá wà ń bí, àdẹ̀wà ń bí. Ẹlòmíì, ọjọ́ tí a ti ṣìsọjí last ló ti wá last. Kí ni lórí wọn làwọn ṣe wà nípa iṣẹ́ Olúwo dẹ̀dà bẹ́yẹn. Ọlọ́run máa ń wo ọkàn èèyàn ló mójú. So nígbà tí wọ́n nítorí èèyàn ló ṣe wá, dámì sí èèyàn yẹn òun ló ń wá wá. Kò sí ẹni tó wá Ọlọ́run tó rí Ọlọ́run. Ó dà pé sí Isaiah 49:15, I forgot it. Ó sọ láàrin kan bẹ́ẹ̀, ó ní mi ò tí ì dá májẹ̀mú fún ará ilé Jacob pé wọ́n máa sìn mí lásán, pé wọ́n wà mí lásán. So assurance tó wà fún ẹ̀yin branch Àgbàlá Gabriel kò ní.
Ṣe ti rí ẹ̀yàn tí wọ́n fẹ́ mọ ẹ bá mú un? Ṣé ibi bá jọ hòtẹ́ẹ̀? Ṣó jọ hòtẹ́ẹ̀? Ẹ̀yàn, ṣó jọ hòtẹ́ẹ̀lì? Pásítọ̀ Tọ́pẹ́, wàá ṣì padà sí prison o. Agbára Ọlọ́run, Ọlọ́run bá wa dá ẹ padà sí prison pẹ̀lú rọ́ orí burúkú tó wá pàǹtà yẹn. Ọlọ́run bá lọ́jọ́ òní yóò bá wa dá ẹ padà sí prison. Ẹ tún wo eléyìí náà.
Ẹ jẹ́ máa pọ̀ ní Kristi kéékèèké. Ó dàbí kẹrí bàbá ọmọ wa di bàbá tó wá ní kílẹ̀ máa pọ̀ kílẹ̀ máa Wọ́n máa ń pa àwọn, wọ́n máa ń pò wọ́n ní Kìrìsìtẹ́nì kékeré, wọ́n pò wọ́n ní Kristi kéékèèké ló wá di Kìrìsìtẹ́nì.
Èèyàn wá wá síbí torí gbàgbàlà wà mí. Ṣe Sunday service.
Kìrìsìtẹ́nì làwọn ọmọ Kristi kéékèèké.
Àgbàlá Gabriel.
So mo fẹ́ rọ̀ wá, tó bá ti wá, tó bá ti bẹ̀bẹ̀ lórí
Wọ́n wá wá Àwa mẹ́mbà lélẹ́yìn.
ẹ̀já Tó bá sọ́bà ọjọ́ yẹn nígbàdàn, wọ́n ń fi ìbára jẹ́ jọ.
Pásítọ̀ wa lélẹ̀.
Tó bá ti wá, dáríjì wọn. Then padà wá mi ṣe ń ku ẹ̀kan ó fi nípa plan fún program tá a máa wá ṣe.
Àwọn ìyá tán níbi tá a wà ní. Àwọn ìyá tán já wá wà.
Ẹ jẹ́ ká dáríjì wọn. A ó rí.
Pásítọ̀ Gabriel ló ń bá àwọn mẹ́mbà sọ̀rọ̀ yẹn o, wípé Pásítọ̀ Gabriel ń bá àwọn mẹ́mbà sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dáríjì wọn. Pásítọ̀ Gabriel wọ́n bá àwọn mẹ́mbà sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, kó jẹ́ ká dáríjì wọn. Ẹ mọ̀ kó sọ wípé security kan wà ń bẹ̀ tó ń gbóhùn lórí, sójà tó wà ń bẹ̀ lélẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé sójà yìí fọwọ́ kan? Ṣé sójà yìí fọwọ́ kan bí fídíò yìí tẹ́ ń wò yìí? Ṣé sójà yìí fọwọ́ kan? Ó dẹ̀ ń parọ́ pé wọ́n ń gbóhùn lórí. Ẹ ṣé sójà yìí fọwọ́ kan báyìí? Ah, èèyàn máa dárí wọn, ẹ̀yà wèrè gan o, ẹ kò ló o.
Ó dàbí kẹrí bàbá ọmọ wa di bàbá tó wá ní kílẹ̀ máa pọ̀ kílẹ̀ máa Wọ́n máa ń pa àwọn, wọ́n máa ń pò wọ́n ní Kìrìsìtẹ́nì kékeré, wọ́n pò wọ́n ní Kristi kéékèèké ló wá di Kìrìsìtẹ́nì.
Èèyàn wá wá síbí torí gbàgbàlà wà mí. Ṣe Sunday service.
Kìrìsìtẹ́nì làwọn ọmọ Kristi kéékèèké.
Àgbàlá Gabriel.
So mo fẹ́ rọ̀ wá, tó bá ti wá, tó bá ti bẹ̀bẹ̀ lórí
Wọ́n wá wá Àwa mẹ́mbà lélẹ́yìn.
ẹ̀já Tó bá sọ́bà ọjọ́ yẹn nígbàdàn, wọ́n ń fi ìbára jẹ́ jọ.
Pásítọ̀ wa lélẹ̀.
Tó bá ti wá, dáríjì wọn. Then padà wá mi ṣe ń ku ẹ̀kan ó fi nípa plan fún program tá a máa wá ṣe.
Àwọn ìyá tán níbi tá a wà ní. Àwọn ìyá tán já wá wà.
Ẹ jẹ́ ká dáríjì wọn. A ó rí àánú gbà wọ́n. Ẹ jẹ́ ká fojú àánú wò wọ́n. Ká má gbàgbé rere tí wọ́n ti ṣe.
Ẹ jẹ́ kí ká fi rere ká fi bo ojú ẹ̀ mọ́lẹ̀. Mo fáwọn náà máa wà ní bíbá yìí.
Wọ́n làwọn ti súnmọ́ tòsí.
Kò tí ì tán, ẹ tún wo fídíò mi. Ẹ tún wo fídíò mi.
Gbogbo tí wọ́n ní wọ́n ṣe lásán ní wọ́n ṣe. Àmọ́ kì í ṣe ìránṣẹ́ ọlọ́ọ̀bẹ yẹn. Tí n bá pẹ̀lú tí wọ́n ní ká ṣe, ibi wọ́n dì wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n ní mọ bí wọ́n wọlé sí nínú ayé yìí. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Because tẹ́ ẹ bá rántí ìgbà téèyàn bá ti ṣe dáadáa rí. Ẹ̀mí ìkúkú lè gbàgbé ọjọ́ tó gbọ́n wá sájọ̀dún tó ń náwó àbí ta ló wà ń bẹ̀? Ẹ̀bí wọn náwó ń bẹ̀ yẹn ní èèyàn gbọ́dọ̀ gbàgbé. Èèyàn gbọ́dọ̀ tí ì bá ṣe bẹ́ẹ̀ gbogbo eléèkẹ́ ààyè mi ò mọ̀ yín, I don't know you. Ó wá ràn lọ́wọ́ wá ṣe wá di wàhálà. Do I know you?
Ṣé wọ́n mọ̀ yín?
Àti Pásọ Mákindé ló ti sọ̀rọ̀ mi fún wọn náà, ó ló ti sọ̀rọ̀ mi fún wọn.
Ẹ sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ yín fún wọn, wọ́n sọ̀rọ̀ yín Ẹ bá wọn sọ anything, ẹ wá ń ba ẹni yẹn jẹ́.
Mákindé a máa sọ pé ó ti sọ fún wọn pé ó ti sọ̀rọ̀
Do I know you?
Ẹ kúnlẹ̀. Ẹ kọ́kọ́ kúnlẹ̀, ṣé wọn bá jọ ṣe déédéé níbàyìí? Wọ́n ní kẹ́ kúnlẹ̀.
Ẹ kúnlẹ̀ bàbá.
Ó yá, ẹ kúnlẹ̀. Ẹ kúnlẹ̀. Ẹ kó bàtà kúrò mi kẹ́ kúnlẹ̀. Ẹ kọ́kọ́ kó bàtà yẹn kúrò nù. Ṣé wọ́n pè mí ṣe nǹkan kan fún yín látàárọ̀ àmọ́ ti Ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹ gbọ́wọ́ yín rẹ̀ wálẹ̀, ẹ fẹ́ kán gbá yín létí.
Èmi ò fẹ́ ní kọ́ ṣe anything.
Etí yín tí ò gbọ́ràn yẹn ó lè.
Ẹ dádì, ẹ má gbá wọn létí, ẹ ṣe gbọ́.
Wọ́n gbọ́wọ́ yẹn wálẹ̀. Mo láìkè àwọn kọ̀tẹ́ ẹ gbọ́wọ́ yẹn kúrò wọn.
Mo ń pẹ̀já mi ò yá, etí ń dùn.
Ẹ ń pọ̀ jẹ́ ara yín ò yá.
Mo ní TB, yes na.
Ẹ ní TB, ẹ Ìyẹn ò kàn yàn.
Oògùn mi wà ní báàgì mi. Mi ò lè kúrọ́, mi ò lè kúrọ́ náà, Pásọ Mákindé ló wá dùn bàbá yẹn fún mi.
Pásítọ̀ Mákindé tó pè yín pé kẹ́ ṣe nǹkan. Táwọn káwọn àjọ wá láti bí nìkan má sọ pé bóyá àwọn ará Ìbàdàn. Ẹ sá àmì iná nǹkan tí mo kàn ṣe, ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ̀, wọ́n máa rò pé bóyá wọ́n ń discipline dáhùn àwọn ṣe ní kó kọ́wọ́ ẹ̀ wálẹ̀.
Ẹ bàbá yẹn gbọ́bọ̀ yẹn lẹ̀.
Ẹ gbọ́wọ́ yẹn wọ́n ọ̀nà
Wọ́n ọ̀nà yín. Dádì.
Ìbọn ló wà ní statement mi. Pásọ Mákindé ni mo mention bẹ́ẹ̀, mi mention wọn.
Pásítọ̀ Mákindé kọlẹ̀ mention. Ẹ ní pé ẹ sọ, ẹ tún sọ station ẹ sọ pé wọ́n ní kàtọ́ fún Àgbàlá Gabriel yẹn pé ibẹ̀ náà máa sin ọ̀tá wọn sí. Ẹ ti díjà arúgbó wọn ní yí padà ní o. Orí ilẹ̀ yẹn náà máa sin wọn sí. Ṣé ẹ sọ bẹ́ẹ̀? Ṣé ẹ sọ?
Kò ní ìgbésẹ̀ àṣọ ìbò ṣe.
Ṣé ẹ sọ? Ẹ dáhùn náà. Ṣé ẹ tún confirm ẹni station lẹ́ẹ̀kan?
Ó
Ẹ sọ̀rọ̀. Ó sọ, ó dìdí sọ lójú DPO ni pé àgbò òun sọ pé ilẹ̀ tó ń fún Àgbàlá Gabriel yẹn o, ibẹ̀ náà máa sí sí.
Ìyẹn ọkọ o, wọ́n ní ọ̀tá wọn, ọ̀tá ìyàwó wọn àti ọ̀tá ọmọ wọn náà máa sin sí ibẹ̀.
Wọ́n ní kẹ́ni ọmọ sàwọn bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀.
Sorry sir, láì mọ̀ yín rí.
Rárá.
Wọ́n fọwọ́ kàn. Àwọn wọ́n fọwọ́ kàn o, wọ́n fọwọ́ kàn, ẹni yẹn fọwọ́ gba ara ògiri, wọ́n fọwọ́ kàn. Ṣé wọ́n náà yìí? Ṣé wọ́n fọwọ́ kàn yìí? Ẹ̀ ń pe lọ́ọ̀yà. Wọ́n nà wọ́n fọwọ́ kàn.
Ta ló pe lẹ́yà?
Ó ń pe lọ́ọ̀yà, ó ń pe dìlọ́, ó ń pe màmá ẹ̀, ó ń pe kinní kan. Wọ́n bá ń ṣèbí ìgbà tó bá rí gbaná máa rá mi.
Ló jẹ́ dìlọ́. Tó mẹ́ńtò wọn wájú ẹ̀ ní. Wá Àgbàlá Gabriel ló wà níbí báyìí. Tó wo mọ̀ kó tó wá sí Kòròdú ni. Kó mẹ́ńtò wá jọ̀jẹ̀ ni. I love you, I love you. Eh?
Voice note tí ẹ ṣe kí wọ́n gbọ́ fúnra
Program yìí máa kọ́kọ́ wò ká charger tá a wò bá.
Ó wà lórí
Àtúntún wò dáadáa. Ẹ̀yin ayé, ẹ̀yin ayé, ṣáà náà ti rí ojú àṣebí báyìí? Ṣe rí ojú àṣebí abẹ́ rí? Ṣe rí pé Àgbàlá Gabriel ò tiẹ̀ mọ̀ rí rárá? Àgbàlá Gabriel ò mọ ẹyẹ tó sú wèrè, ó kọ̀ já wa ni, ó lóun fẹ́ wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba Àgbàlá Gabriel jẹ́ káàkiri, ó ń parọ́. Ó lọ ń na àwọn èèyàn nílẹ̀ lórí ilẹ̀ tí wọ́n fún Àgbàlá Gabriel, ó lọ ń na àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀. Ṣẹ́yìn náà ti rí ayé báyìí? Ṣé rújọ́ ayé lóde ẹ̀yìn èèyàn? Ó dẹ̀ jáde ń sìn, ó dẹ̀ ń parọ́. Ẹ̀yìn èèyàn, ṣé ibi tó ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ṣé ó jọ ilé ọtí? Ó jọ ibẹ̀ yẹn jọ òtẹ́ẹ̀? Ah, ọmọ aráyé ẹ̀yà wèrè gan o. Ẹ tún tún wò dáadáa, ẹ tún wò, ẹ tún wò.
Àmọ́ kì í ṣe ìránṣẹ́ ọlọ́ọ̀bẹ yẹn. Tí n bá pẹ̀lú tí wọ́n ní ká ṣe, ibi wọ́n dì wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n ní mọ bí wọ́n wọlé sí nínú ayé yìí. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Because tẹ́ ẹ bá rántí ìgbà téèyàn bá ti ṣe dáadáa rí. Ẹ̀mí ìkúkú lè gbàgbé ọjọ́ tó gbọ́n wá sájọ̀dún.
Tó ń náwó àbí ta ló wà ń bẹ̀? Èbí wọn náwó bẹ̀ yín ṣé èèyàn gbọ́dọ̀ gbàgbé, èèyàn gbọ́dọ̀ tí ì bá ṣe bẹ́ẹ̀ gbogbo eléèkẹ́ ààyè mi ò mọ̀ yín. I don't know you. Ó wá ràn lọ́wọ́ wá ṣe wá di wàhálà. Do I know you?
Ṣé wọ́n mọ̀ yín?
Àti Pásọ Mákindé ló ti sọ̀rọ̀ mi fún wọn náà, ó ló ti sọ̀rọ̀ mi fún wọn tí máa Pásọ Mákindé a máa sọ pé ó ti sọ fún wọn pé
Ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n sọ̀rọ̀ Ẹ bá wọn sọ anything, ẹ wá ń ba ẹni yẹn jẹ́.
Do I know you?
Ẹ kúnlẹ̀, ẹ kọ́kọ́ kúnlẹ̀, ẹ wọn bá jọ ṣe déédéé níbàyìí. Wọ́n ní ká kúnlẹ̀.
Ẹ kúnlẹ̀ bàbá.
Ó yá, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀, ẹ kó bàtà kúrò mi tẹ kúnlẹ̀, ẹ kọ́kọ́ kó bàtà yẹn kúrò nù. Ṣé wọ́n pè mí ṣe nǹkan kan fún yín látàárọ̀ àmójú Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ gbọ́wọ́ yín rẹ̀ wálẹ̀, ẹ fẹ́ kán gbá yín létí.
Èmi ò fẹ́ ní kọ́ ṣe anything.
Etí yín tí ò gbọ́ràn yẹn ó lè.
Ẹ daddy, ẹ má gbá wọn létí, ẹ ṣe gbọ́.
Wọ́n gbọ́wọ́ yẹn wálẹ̀, mo láìkè àwọn kan tẹ́ ẹ gbọ́wọ́ yẹn kúrò wọn.
Mò ń pàjá mi ò yá, etí ń dùn mí.
Ẹ ń pọ̀ jẹ́, ara yín ò yá.
Mo ní TB, yes na.
Ẹ ní TB.
Ẹ oògùn mi wà ní báàgì mi.
Ìyẹn ò kàn yàn.
Ẹ mi ò lè kúrò, mi ò lè kúrò náà, Pásọ Mákindé ló wá dùn bàbá yẹn fún mi.
Pásítọ̀ Mákindé tó pè sí pé kẹ́ ṣe nǹkan. Táwọn káwọn àjọ wá láti bí nìkan má sọ pé bóyá àwọn ará Ìbàdàn. Ẹ sá àmì inú nǹkan tí mo kàn ṣe, ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, wọ́n máa rò pé wọ́n ń discipline dáhùn àmọ́ ṣe ní kó kọ́wọ́ ẹ̀ wálẹ̀.
Bàbá yẹn gbọ́bọ̀ yẹn lẹ̀.
Ẹ gbọ́wọ́ yẹn wọ́n ọ̀nà
Wọ́n ọ̀nà yìí daddy.
Ìbọn ló wà ní statement mi. Pásọ Mákindé ni mo mention bẹ́ẹ̀, mi mention wọn.
Pásítọ̀ Mákindé kọ́ lẹ mention. Ẹ ní pé ẹ sọ, ẹ tún sọ station, ẹ sọ pé wọ́n ní kàtọ́ fún Àgbàlá Gabriel yẹn pé ibẹ̀ náà máa sin ọ̀tá wọn sí ẹbí dídì àrùkọ wọn ní yí padà ní o. Orí ilẹ̀ yẹn náà máa sin wọn sí. Ṣé ẹ sọ bẹ́ẹ̀? Ṣé ẹ sọ?
Kò ní ìgbésẹ̀ àṣọ ìbò ṣe.
Ṣé ẹ sọ? Ẹ dáhùn náà. Ṣé ẹ tún confirm ẹni station lẹ́ẹ̀kan?
Ó
Ẹ sọ̀rọ̀. Ó sọ, ó dìdí sọ lójú DPO ni pé òun sọ pé ilẹ̀ tán fún Àgbàlá Gabriel yẹn o, ibẹ̀ náà máa sin sí.
Ìyẹn ọkọ o, wọ́n ní ọ̀tá wọn, ọ̀tá ìyàwó wọn àti ọ̀tá ọmọ wọn náà máa sin sí ibẹ̀.
Wọ́n ní kẹ́ni ọmọ sàmì bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀.
Sorry sir, láì mọ̀ yín rí.
Rárá.
Wọ́n fọwọ́ kàn. Àwọn wọn fọwọ́ kàn o, wọn fọwọ́ kàn, ẹni ẹ fọwọ́ gba ara ògiri, wọn fọwọ́ kàn. Ṣé wọ́n náà yìí? Ṣé wọ́n fọwọ́ kàn yìí? Ẹ̀ ń pe lọ́ọ̀yà.
Náà wọn nà.
Wọ́n nà wọ́n fọwọ́ kàn.
Ta ló pe lẹ́yà?
Ó ń pe lọ́ọ̀yà, ó ń pe dìlọ́, ó ń pe màmá ẹ̀, ó ń pe kinní kan. Wọ́n bá wọn ṣèbí gbà tó bá rí gbaná máa rá mi.
Ló jẹ́ dìlọ́. Tó mẹ́ńtò wọn wájú ẹ̀ ní. Wá Àgbàlá Gabriel ló wà mí.
Ká tó continue, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure, tó lè máa cure diabetes, tó jẹ́ permanent cure, 100% sure, confirm with no doubt. Kò síbi tẹ́tì rí, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí lè máa ti rí. Wọn la pé mo lè jogún àgbọ̀nlé ló fà á, mo fi ní lọ́wọ́ npẹ́ kan àjogún bá confirm ni kò ṣe rí kẹ́lẹ́ confirm pé mo jogún àgbọ̀nlé lóbi ṣeré ṣeré mo ṣe máa fi wé ọyìn. Alábòsí nìkan, ẹni tó jẹ́ kẹta nìkan máa sọ pé ẹ ìwé wo, ìwé wo, ìwé tẹ̀ ń wò yìí, ẹ lè rí ìwé ẹ̀ mọ́ sí. Àwọn bàbá wa ayé àtijọ́ ni wọ́n lórí ìwé yìí. Higher education ni o, A to Z àgbo ló kún bẹ́ẹ̀, pálí tó pálí ẹ̀ àgbo ló kún bẹ́ẹ̀, ṣàṣà ní àgbo tí wàá wá débẹ̀ tó ní jẹ́ kéde tó ní báyìí. Yàyà Gàmbàrí dídì jogún àgbo lé ni. That's why làgbo rẹ̀ ṣe confam. Tí BP bá dẹ̀ pẹ́ jù lára, ó máa ń result sí nǹkan mi o. Yes, so ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ bó ṣe máa ń treat BP, ìyẹn ẹ̀jẹ̀ ríru, kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bó ṣe máa ń treat ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ló wà ń bí tí Yàyà Gàmbàrí jogún. That's why Yàyà Gàmbàrí confirm ẹ̀ ti ṣe fáwọn tí ò níye tí wọ́n lò tó tó pẹ́ fọlọ́run. Ìwọ náà tètè kàn sí Yàyà Gàmbàrí o. Nọ́mbà mi ni mo pin yẹn lórí WhatsApp. Tó bá pè direct kò ní lórí WhatsApp àti get mi. Nọ́mbà mi nìyẹn, 09138403276. Ìwọ ọkùnrin tí nǹkan ọmọkùnrin yẹn tó kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin wá ń rí ẹ tí wọ́n sá fún ẹ nítorí ẹ, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo ń bẹ tó confam tí ó jẹ́ kíkọ́ ọmọkùnrin ẹ jọ dáadáa. Tó bá notice, wàá rí káwọn bàbá wa ayé àtijọ́ yẹn, wọ́n fẹ́ ìyàwó 10, wọ́n fẹ́, wọ́n dẹ̀ satisfy wọn. Gbogbo ọkọ̀ tá bàbá yẹn ń lò tó fi ń ta kété dáadáa, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Yàyà Gàmbàrí jogún. Permanent dẹ̀ ni, kò dẹ̀ ní any side effect. Yes, 100% natural herb, àfi chemical mix ẹ̀. Tètè kàn sí Yàyà Gàmbàrí. Wo obìnrin tó ní problem fibroid, bí a fibroid ń dààmú ẹ, Bí infection kan ní tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára, o ti lọ sọ́dọ̀ àwọn pásítọ̀, lọ sọ́dọ̀ àwọn àfáà, babaláwo, wọ́n ti gbẹ́ ẹ. Ọmọ ìyá mi, kàn sí Yahya Gambari. Àgbo ń bẹ tó confirm, tó confirm lọ́dọ̀ kíni, lọ́dọ̀ Yahya Gambari. Ẹ̀ tètè message Yahya Gambari lórí WhatsApp, wọ́n lọ tètè order fún tiẹ̀. Àní fi àárẹ̀ ló gbà o, àní fi àárẹ̀ ló gbà o, àní fi àárẹ̀ ló gbà lágbára Ọlọ́run o. Ọ̀yá mi, tètè kàn sí Yahya Gambari o. Kí fibroid yẹn kó ti yọ, kó yọ báyìí, kó yọ bí oyún oṣù 6. Ó ti yọ bí oyún oṣù 6 wàláì. Tó bá lo àgbo Yahya Gambari, yóò kí ẹ rẹ̀, yóò kí ọ rẹ̀ pátápátá, tó ní gbúrú ẹ̀ mọ́. Tó bá lọ ṣe operation fibroid, á túwú padà. Yes, á túwú padà. So tètè kàn sí Yahya Gambari o. Message mi lórí WhatsApp lẹ́ẹ̀kan sí 09138403276. Ẹ wá pàdé mi lórí, ẹ pàdé mi lórí TikTok. Ká lọ share experience lórí kíni, lórí TikTok. Ká tó máa lọ, ẹ jẹ́ ká tún fídíò yẹn wò, ibi tí wèrè pásítọ̀ Tọ́pẹ́, ibi tó ti ń bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká tún wò ká tó máa lọ. Lórí burúkú ẹ̀dá, àwọn ẹni òfò, ẹni àdánù, wọn kò jáde, wọn dẹ̀ máa parọ́, máa pa irọ́ burúkú mọ́yàn. Ah, Ọlọ́run. Ẹ wo ibi tó ti ń bẹ̀bẹ̀ ni.
Pásítọ̀ Tọ́pẹ́ ti bí Àgbàlá, wọ́n ti dọ̀bálẹ̀ o. Àgbàlá ní ti bẹ̀ wọ́n. Pásítọ̀ Tọ́pẹ́ ti bẹ̀bẹ̀, wọ́n ti dọ̀bálẹ̀.
Ẹni tó ń sọ pé wọ́n ṣe àwa ń bàdàn báyìí.
Ìbàdàn la wà lálẹ́ yìí o. Láti àárọ̀ mo wà lẹ́pẹ́, láti Ẹ̀pẹ́ mo wà ń bàdàn. Ìbàdàn mo wà yìí o. Gbogbo ẹ̀yin ìjọ ẹníyà ìjọ yín, ẹlọ́mọdé wọn fi wàhálà pa. Mo wà nìbàdàn lọ́dọ̀ Àgbàlá o. Pásítọ̀ Tọ́pẹ́ ti dọ̀bálẹ̀ àti bí Àgbàlá. Pásítọ̀ Tọ́pẹ́ ní táwọn fẹ́ jẹ làwọn ń wá. Gbogbo ẹ̀yin ìjọ, Pásítọ̀ Tọ́pẹ́ ti bẹ̀bẹ̀, ẹ bá mi forí jìn o. Wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti wá sọ́dọ̀ Àgbàlá. Àgbàlá láwọn forí jìn wọ́n. So ẹ̀yin ìjọ náà forí jìn wọ́n.
Náà ẹ sọ̀rọ̀ sókè. Kí lẹ́ni wọ́n ṣe?
Ẹ gbórí sókè.
Ẹ
Wọ́n ní kágbàlá dáríjà wọn o.
Ẹ gbà pé gbogbo nǹkan tẹ sọ irọ́ lẹ pa. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pé gbogbo nǹkan tẹ ṣe tẹ sọ mágbàlá irọ́ lẹ fi pa?
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kọ́ náà bẹ̀yẹ dáríjì mi.